Yẹ̀wò ní àwúrọ̀ yìí, ó ní ìdàpọ̀ àwọn Júù àti Kèfèrí, ìdàpọ̀ àwọn Júù àti àwọn Kèfèrí. A fẹ́ kà nínú ìwé Éfésù orí 3, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 11. Ó ní nítorí èyí náà, èmi Paul òǹdè, òǹdè Jésù Kristi, nítorí ẹ̀yin Kèfèrí. Bí ẹ̀yin bá ti gbọ́ ti iṣẹ́ ìríjú oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi fún yín, bí ó ti ṣe pé nípa ìfihàn ni ó ti fi ohun ìjìnlẹ̀ nì hàn fún mi, gẹ́gẹ́ bí mo ti kọ ṣáájú lí ọ̀rọ̀ díẹ̀. Nígbà tí ẹ̀yin bá kà á, nípa èyí tí ẹ̀yin ó fi lè mọ òye mi nínú ìjìnlẹ̀ Kristi, èyí tí a kò tí ì fi hàn àwọn ọmọ ènìyàn rí ní ìrandíran mìíràn, bí a ti fi wọ́n hàn nísinsìnyí fún àwọn àpọ́stélì rẹ̀ mímọ́ àti àwọn wòlíì nípa ẹ̀mí, pé àwọn kèfèrí jẹ́ àjùmọ̀jogún àti ẹ̀yà ara kan náà àti alábàápín ìlérí nínú Kristi Jésù nínú ìyìn rere. Ìránṣẹ́ èyí tí a fi mí ṣe gẹ́gẹ́ bí ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, fún èmi tí ó kéré ju ẹni tí ó kéré jù lọ nínú gbogbo àwọn ènìyàn mímọ́, lé a fi oore ọ̀fẹ́ yìí fún láti wàásù àwámárìídìí ọrọ̀ Kristi fún àwọn kèfèrí, àti láti mú kí gbogbo ènìyàn rí kí ni iṣẹ́ ìríjú ohun ìjìnlẹ̀ náà já sí, èyí tí a ti fi pamọ́ láti ayébáyé nínú Ọlọ́run, ẹni tí ó dá ohun gbogbo nípa Jésù Kristi, kí a bá lè fi ọ̀pọ̀lọpọ̀ onírúurú ọgbọ́n Ọlọ́run hàn nísinsìnyí fún àwọn ìjòyè àti àwọn alágbára nínú àwọn ọ̀run nípasẹ̀ ìjọ. Ẹsẹ̀ tí a ti dúró ná fún ìgbà díẹ̀, ẹsẹ̀ 11, gẹ́gẹ́ bí ìpinnu àtayébáyé tí ó ti pinnu nínú Kristi Jésù Olúwa wa. Praise the Lord. Bí a bá gbàgbé, mo ní kókó tá à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí, òun náà ni mo pè ní ìdàpọ̀ àwọn Júù àti Kèfèrí. Ìgbàlà àwọn kèfèrí kì í ṣe ohun ìjìnlẹ̀, ṣùgbọ́n wípé Ọlọ́run yóò dá ohun titun mìíràn tí yóò dá àwọn Júù àti kèfèrí pọ̀, tí a sì máa pe orúkọ rẹ̀ ní ìjọ, òun ni ó jẹ́ nǹkan ìjìnlẹ̀. Ẹ ké hallelujah o. Now, ká sọ wípé Ọlọ́run ó gba àwọn kèfèrí là, kì í ṣe nǹkan tí àwọn ènìyàn ò gbọ́ rí, kì í ṣe nǹkan táwọn ará ìgbàanì ò gbọ́ rí. Níbì kan, ọ̀rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀ wípé fún àwọn ará Íjíbítì, Ọlọ́run ní òun ó pè wọ́n léèyàn, ó pè ní àwọn èèyàn rẹ̀. Gbogbo ayé tọlọ́run ni, gbogbo ayé tọlọ́run ni. Ṣùgbọ́n Ọlọ́run ní ìpinnu rẹ̀ ní àkókò kọ̀ọ̀kan fún ìran kọ̀ọ̀kan, fún ẹ̀yà kọ̀ọ̀kan, fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ọlọ́run ní ìpinnu rẹ̀ ní àwọn àkókò kan dé òmíràn. Nínú àwọn ìpinnu tọ́lọ́run ní wọ̀nyí, òun ló ti sọ wípé gbogbo ayé tòun ni, gbogbo ayé tí òun ni. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ èyí tí ò hàn kedere sí àtàwọn wòlíì májẹ̀mú láéláé ni o, àti àwọn ará èèyàn ìgbà yẹn tí èsì àwọn wòlíì. Ohun kan ń bẹ tó sápamọ́. Ohun tó sápamọ́ náà ni wípé wọn ò mọ̀ wípé àkókò ń bọ̀ tọ́lọ́run ó so àti kèfèrí àtàwọn Júù tí ó so wọ́n papọ̀. Wọ́n á wá ní orúkọ míì, a ní pè wọ́n ní kèfèrí, bẹ́ẹ̀ la ní pè wọ́n ní Júù. Wọ́n á wá ní orúkọ titun míì tá a máa pè wọ́n, là ń pè ní ìjọ. Nínú ta la ó ti so papọ̀? Nínú Jésù Kristi, nínú ikú, àjínde, ìgòkèrè ọ̀run Kristi àti gbígba ìyìn rere Jésù Kristi gbọ́ lápapọ̀. Ẹ já wòwe Róòmù orí 9, Ká wo ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 30. Ó ní àwa tí ó ti pè, kì í ṣe nínú àwọn Júù nìkan, ṣùgbọ́n nínú àwọn kèfèrí pẹ̀lú. Bí ó ti wí pé ní Hósíà pé, bí ó ti wí pẹ̀lú ní Hósíà pé, èmi ó pe àwọn tí kì í ṣe ènìyàn mi lé ènìyàn mi, àti ẹni tí kì í ṣe àyànfẹ́ lé àyànfẹ́. Yóò sì ṣe ní ibi tí a gbé ti sọ fún wọn pé ẹ̀yin kì í ṣe ènìyàn mi, níbẹ̀ ni a ó gbé pè wọ́n ní ọmọ Ọlọ́run alààyè. Àìsáyà sì kígbe nítorí Ísírẹ́lì pé bí iye àwọn ọmọ Ísírẹ́lì bá rí bí iyanrìn òkun, apá kan la ó gbàlà. Nítorí Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ilẹ̀ ayé, yóò parí rẹ̀, yóò sì ké e kúrò ní òdodo. Àti bí Àìsáyà ti wí tẹ́lẹ̀, bí kò ṣe bí Olúwa àwọn ọmọ ogun ti fi irú ọmọ sílẹ̀ fún wa, àwa ìbá ti dàbí Sódómù, àbá sì ti sọ wá dàbí Gòmórà. Ǹjẹ́ kí ni àwa ó wá wí? Pé àwọn kèfèrí kò lépa òdodo, ọwọ́ wọn tẹ òdodo, ṣùgbọ́n òdodo tí ó ti inú ìgbàlà wá ni. Ẹ ké hallelujah o. Kí ni à ń pè ní ìjọ Kristi gan? Torí ìjọ Kristi yìí, ó jẹ́ ń tà sí ẹ̀ fìgbà kan gbọ́ rí nínú májẹ̀mú láíláí. A gbọ́ nǹkan kan tó jọ mọ́. Àwọn rábì, àwọn olùkọ́ni nínú àwọn ènìyàn Júù, ń tà ń pè níjọ yìí, ó rú wọn lójú púpọ̀ torí pé gbogbo àwọn nǹkan tí àwọn wòlíì ń sọ kò sí ẹ̀ ní kò ní ìmọ́lẹ̀ sí wọn rárá nípa ń tà ń pè níjọ. Ọ̀tọ̀ nípinnu Ọlọ́run gẹ́gẹ́ bí èrò tiwọn. Èrò tiwọn ọ̀tọ̀, èrò tọlọ́run ọ̀tọ̀. Ọlọ́run gbé ọ̀nà yẹn gba ọ̀nà tó rú wọn lójú. Bọ́lọ́run ṣe tóbi tó ń fi ìpinnu àti ètò rẹ̀ rú ẹ̀dá lójú láti ìbẹ̀rẹ̀ ayé wá, bẹ́ẹ̀ náà ni ó sì máa ṣe lọ. Now, kí là ń pè ní ìjọ? Ìjọ jẹ́ ara tí a pè jáde. Ìjọ ó jẹ́ ara tí a ṣe kí ni o, tí a pè jáde. Ọ̀rọ̀ tá à ń pè ní ìjọ yìí láti inú èdè Gíríkì ló ti jáde. So ọ̀nà méjì sí mẹ́ta ni màá gbà àpẹẹrẹ rẹ̀. Nínú èdè Gíríkì, àwọn pè ní eklesis tàbí ecclesia. Ìtumọ̀ tí èdè òyìnbó tó dẹ̀ tu, tàbí kí n tó lọ sédè tòyìnbó yẹn, àwọn Latin àwọn pè ní ecclesia. Tó jẹ́ wípé lédè òyìnbó bá a bá fẹ́ túmọ̀ rẹ̀, ó túmọ̀ sí àpèjọ tàbí àkójọpọ̀ àwọn èèyàn kan tí a pè. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìtumọ̀ ti èdè nínú èdè òyìnbó tá a fẹ́ túmọ̀, bí iná ká gbé dictionary, ká gbé ìwé atúmọ̀ èdè kalẹ̀, ká wá sọ wípé a fẹ́ wo ìtumọ̀ tá à ń pè ní ecclesis tàbí ecclesia yẹn tàbí ohun tá à ń pè ní ìjọ yẹn, ìtumọ̀ tí ìwé atúmọ̀ èdè tá à ń pè ní dictionary, ìtumọ̀ tó fún ó yàtọ̀ sí ìtumọ̀ tí Jésù Olúwa wa fún. Nínú àlàyé yìí ni tí yóò ti yé wa. Ìtumọ̀ tí ìwé atúmọ̀ èdè pé òun náà ni àkójọ àwọn èèyàn kan, àkójọ àwọn èèyàn tá a pè jáde. Àlàyé ìwé atúmọ̀ èdè kò kún tó. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè fún wa ní àpèjúwe tàbí àpẹẹrẹ tàbí àlàyé tó kún rẹ́rẹ́ nínú ìtumọ̀ yìí. Nítorí Ísírẹ́lì jẹ́ àpèjọ. Tá a bá sọ wípé ìjọ Kristi náà wípé àpèjọ náà ni, kìí ṣe wípé bóyá ìjọ kìí ṣèdè tá a gbọ́ rí. Nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì, ẹ já wo ẹsẹ̀ orí keje rẹ̀, ká wo ẹsẹ̀ 38. Ìwé ìṣe àwọn àpọ́sítélì, ẹ já wo Ẹsẹ̀ 38 orí keje rẹ̀. Ìṣe Àpọ́sítélì 7 ẹsẹ̀ 38, ó ní èyí náà li ẹni tí ó wà nínú ìjọ ní ijù. Ẹ ti gbọ́, ìjọ ní ijù. Ó túmọ̀ yìí pé ọ̀rọ̀ pé ìjọ kìí sọ̀rọ̀ tá a gbọ́ rí, ṣùgbọ́n ìtumọ̀ ìjọ ti Kristi yẹn ni òye rẹ̀ ò tí ì yé wọn. Àwọn kan sáà lérò ní táwọn ń pè níjọ ni pé ibi téèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún bá ti ra kóra jọ pọ̀, wọ́n ti di ìjọ kan. Ṣùgbọ́n èdè tí ìjọ ti Kristi tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó yàtọ̀ fún tùmọ̀ èèyàn. Mi mọ̀ bóyá àlàyé tí mò ń gbìyànjú láti ṣe ń bí bóyá ó ń yé wa. Ìtumọ̀ èyí tíjọ ti Kristi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó túmọ̀ sí, ó yàtọ̀ fún yẹn. Ẹ jẹ́ n kà jálẹ̀ kó má dàbí pé mo kàn mú díẹ̀ ń bẹ̀. Ó ní èyí náà lé ẹni tí ó wà nínú ìjọ ní ijù pẹ̀lú áńgẹ́lì náà tí ó bá a sọ̀rọ̀ ní òkè Sinai àti pẹ̀lú àwọn bàbá wa, ẹni tí ó gba ọ̀rọ̀ ìyè láti fi fún wa. A pè àwọn tí wọ́n jáde ní ilẹ̀ Íjíbítì, èyí ò ní àwọn ọmọ Ísírẹ́lì, a pè wọ́n ní ìjọ ní ijù, a pè wọ́n ní ìjọ. So kíkàn pé àwọn kan níjọ, àwọn ẹ̀yà tàbí àwọn ẹlẹ́sìn kejì wa náà, níbi táwọn náà bá kóra jọ pọ̀ sí wọn ní ìjọ. Tá bá ṣe fẹ́ ṣe nǹkan kan, wọn láwọn ń lọ ọjọ́, àwọn ń ṣèjọ, àwọn ń ṣe. So èdè pé ìjọ kò nítumọ̀ kan lọ títí sí wọn. Ṣùgbọ́n ìjọ ti Kristi tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó ní ìtumọ̀ tó yàtọ̀ sí èyí táwọn ènìyàn wọ̀nyẹn ń sọ. Nínú ẹ̀kọ́ yìí, mo fẹ́ ká farabalẹ̀ ká kíyèsí àwọn nǹkan. Ìdí pàtàkì méjì gẹ́gẹ́ bí ètò Ọlọ́run ó yéni nínú ọ̀rọ̀ tí Jákọ́bù sọ nípa ìgbìmọ̀ ìjọ ní àkọ́kọ́ nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 15. Ẹ já gbọ́ ohun tí ẹsẹ̀ 13, ẹ já gbọ́ nǹkan tí ó sọ ń bẹ̀. Ibẹ̀ ni a fẹ́ kọ́ kíyèsí nǹkan kan ń bẹ̀ náà. Ó ní lẹ́yìn tí wọ́n sì dìde, Jákọ́bù dáhùn wípé, ará, ẹ gbọ́ ti èmi. Símónì ti ròyìn bí Ọlọ́run lé àtètèkọ́ṣe ti bojú wo àwọn kèfèrí láti yan ènìyàn nínú wọn fún orúkọ rẹ̀. Àti èyí yìí li ọ̀rọ̀ àwọn wòlíì bá ṣe déédéé, bí a ti kọ̀wé rẹ̀ pé, lẹ́yìn nǹkan wọ̀nyí li èmi ó padà, èmi ó sì tún àgọ́ Dáfídì pa tí ó ti wó lulẹ̀, èmi ó tún ahoro rẹ̀ kọ́, èmi ó sì gbé e ró, kí àwọn ènìyàn ìyókù lè máa wá Olúwa àti gbogbo àwọn kèfèrí lára ẹni tí à ń pe orúkọ mi, lé Olúwa wí, ẹni tí ó ṣe gbogbo nǹkan wọ̀nyí. Praise the Lord. Ẹ wá gbọ́n tẹ̀sẹ̀ 18, ẹ gbọ́n tó sọ o. Ó ní di mímọ̀ fún Ọlọ́run ní iṣẹ́ rẹ̀ gbogbo láti ìgbà ọjọ́ ìwá. Ìyẹn ni wípé nǹkan kan tọ́lọ́run mọ̀, tọ́lọ́run fi pamọ́, tí Ọlọ́run ti mọ nǹkan tó fẹ́ ṣe, bẹ́ẹ̀ kò tí ì yé àwọn èèyàn, kò tí ì yé àwọn èèyàn. A pè àwọn tí a kóra jọ pọ̀ látinú àwọn kèfèrí àti àwọn Júù, a pè wọ́n jáde, a pè wọ́n papọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn èé ṣe n tó lè pàdé pọ̀. Ìlà méjì tí ò lè pàdé pọ̀ ni wọ́n, kèfèrí àti Júù. Kódà ẹ má gbàgbé Samaria gan tó jẹ́ Júù díẹ̀, kèfèrí díẹ̀. Àwọn Júù wọn ò sí ẹ̀ ní nǹkan kan bá wọn ṣe papọ̀. Tá a bá gbàgbé, mo ti sọ̀tàn Samaria fún wa lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ̀hẹ́. Samaria bó ṣe jẹ́ wípé díẹ̀ Júù, díẹ̀ orílẹ̀-èdè kèfèrí ni wọ́n. Síbẹ̀ ẹ má gbàgbé ńgbà tí Jésù Olúwa tó ṣalábàápàdé obìnrin yẹn, nígbà tó ní fún mi lómi, ó ní kò sí tí máa ń pa wá. Ṣé wọ́n ti gbàgbé ni pé kò sí nǹkan kan tí máa ń pa wá papọ̀? Àwa Samaria àtẹ̀yìn Júù, nǹkan kan ò gbọ́dọ̀ pa wá pọ̀.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ kan ó so àti Júù àti Samaria o àti orílẹ̀-èdè kèfèrí, gbogbo orílẹ̀-èdè tó bá ti yàtọ̀ fún orílẹ̀-èdè Ísírẹ́lì láyé, orílẹ̀-èdè kèfèrí ni. Níbẹ̀ lẹ́ a ti ṣàlàyé pé Ọlọ́run bẹ àwọn kèfèrí wò nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tá a kà yìí. Bí Ọlọ́run bẹ àwọn ènìyàn yìí wò láti yan àwọn kan fúnra ẹ̀. Nínú wọn lèmi jẹ́ kan, nínú wọn lẹ̀yin náà jẹ́ kan, láti sọ wá di ìjọ. Nítorí náà, ìdí pàtàkì àkọ́kọ́ yìí, ó ní àkọ́kọ́ rí wípé ìyípadà gbogbogbò ọba ayé láti pàṣẹ ìwásáyé Jésù Kristi, ikú Jésù Kristi àtàjíǹde rẹ̀. Ìyípadà tó jẹ́ gbogbogbò, kìí ṣe Júù nìkan, kìí ṣe orílẹ̀-èdè Samaria nìkan, ṣùgbọ́n àti Júù àti Samaria àti gbogbo ayé. Ẹ ké hallelujah o. Eléyìí ó ní nǹkan tí Jésù Kristi Olúwa wa ó ní ó ṣe. Ní ti ọmọ Ísírẹ́lì, à ń pè wọ́n ní orílẹ̀-èdè kan ní àpapọ̀, àwọn tí í ṣe irú ọmọ Ábúráhámù nìkan. Ṣùgbọ́n fún ìjọ, kì í ṣe àwọn tí í ṣe ti irú ọmọ Ábúráhámù nìkan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ṣùgbọ́n láti inú gbogbo ẹ̀yà, gbogbo èdè, gbogbo ìlú àti gbogbo ilẹ̀, ibẹ̀ ni gbogbo wa ti jáde wá. Ọba àjàláwọ̀ funfun, ọba àjàláwọ̀ dúdú, ọba àjẹ́ ẹ̀yà yòówù, èdè yòówù tó lè wù kẹ́ máa fọ̀, tẹ́ ẹ bá ti gba Jésù lólúwa àtolùgbàlà, àti di ara kan nínú Kristi. Ìyàtọ̀ wà nínú ìjọ àti àwọn ọmọ Ísírẹ́lì. Wọn kì í kàn ṣe nǹkan kan tá a lè fi wé ara wọn. Wọ́n ṣe tá a lè fi wéra wọn, wọn ò jọra, nítorí pé kì í ṣe ọjọ́ kan tàbí ọdún kan ni a ṣe àṣàyàn wọn. Kì í ṣọjọ́ kan náà, ìjọ kan náà kọ́ lọ́lọ́run yan ìjọ àtàwọn ọmọ Ísírẹ́lì pé ọ̀dà o, nǹkan méjì la fẹ́ kó, a fẹ́ kó nǹkan méjì papọ̀ ń bí o, ọ̀yà mélè, ọ̀yà mélè. Rárá, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. So ọ̀tọ̀ọ̀tọ̀ ìgbà ó ńlá yàn wọ́n. Ṣùgbọ́n ohun ìjìnlẹ̀ kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ ká kíyèsí, a sì kíyèsí ní ìsìn. Ọjọ́ tí a yan àwọn tá a yàn wọ́n, ó yàtọ̀tọ̀ síra wọn. Ẹ já wòwe Matthew orí 25, ìwé Matthew orí 25, ẹ já wo ẹsẹ̀ 34. Ó ní nígbà náà li ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. Ó túmọ̀ yìí pé ètò Ọlọ́run látọjọ́ tó ti pẹ́ ni. A yan ìjọ láti inú Jésù Kristi ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Kì í ṣègbà kan náà, mo ti ṣàlàyé fún wa pé kì í ṣègbà kan náà la yan orílẹ̀-èdè Ísírẹ́lì, la yan àwọn ọmọ Ísírẹ́lì, la yan ẹ̀yà Ísírẹ́lì pẹ̀lú ìjọ. Tí n bá fẹ́ sọ fún wa nínú ìjìnlẹ̀ èdè ọ̀rọ̀ Ọlọ́run, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọ la kọ́kọ́ yàn ká tó yan Ísírẹ́lì? Hello. Ìjọ lọ́lọ́run kọ́kọ́ yàn kó tó yan orílẹ̀-èdè Ísírẹ́lì. Kí nìdí rẹ̀? Ẹ já wò ìwé Éfésù láti lè fìdí eléyìí múlẹ̀. Ìwé Éfésù orí 1, a fẹ́ wò láti ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6. Ó ní àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Ṣé ẹ ti rí báyìí? Ó ti yan ìjọ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Kìí ṣe ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé ló yan àwọn ènìyàn Júù. Ẹ má gbàgbé, kìí ṣe ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ṣùgbọ́n ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé ló ti yan ìjọ nínú Jésù Kristi. Ẹ ké hallelujah o. Kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́, ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ kí ìsọdọmọ sí ìsọdọmọ nípasẹ̀ Jésù Kristi fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀, fún ìyìn ògo oore ọ̀fẹ́ rẹ̀ èyí tí ó dà lù wá nínú àyànfẹ́ nì. Ta làyànfẹ́ náà? Jésù Olúwa wa. Nínú Jésù la ti yan ìjọ. Kí là ń pè níjọ?
Ìjọ ti Jésù, ìjọ ti Kristi, kí là ń pè é? Ìdí ni wípé a ní láti kíyèsí àwọn nǹkan yìí. Ibi táwọn èèyàn bá ti rí, táwọn èèyàn bá ti kóra jọ pọ̀, tí wọ́n ti pé bíi méjì mẹ́ta, tí wọ́n kó lù, tí wọ́n ti lùlù gbúgbúgbúgbúgbú, wọ́n ti gbà pé ìjọ náà nìyẹn. Rárá, rárá. Kí là ń pè ní ìjọ tó jẹ́ ìjọ ti Kristi? Ìjọ jẹ́ ara Kristi gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Éfésù orí 1. Tá a bá wo ẹsẹ̀ 22 ìwé Éfésù yẹn, mo fẹ́ ka ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Ó ní ó sì fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí í ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tí ó kún ohun gbogbo nínú ohun gbogbo. Ìyẹn ni wípé ó ti ṣètò ìjọ fúnra ẹ̀. Ọlọ́run wa nípasẹ̀ Jésù Kristi, ó ti ní ìpinnu nínú ọkàn ẹ̀ láti yan ìjọ fún Jésù Kristi ọmọ ẹ̀. Ó ṣètò yẹn, ó wá fi ètò yẹn, ó fi pamọ́. Ó ti ṣe ìpinnu yẹn, ó ti ṣàṣepé ẹ̀, ó wá dìlé dìdì títí di ìgbà tí ohun tó fi pamọ́ tó hàn jáde. Èyí la kíyèsí ń bì nínú ìwé Kọ́ríńtì kínní. Ẹ já wo orí 12, ìwé Kọ́ríńtì kínní, ẹ já wo orí 12 rẹ̀. Ẹ já gbọ́n tí Bíbélì fẹ́ sọ fún wa nínú ẹsẹ̀ 12 sí 13. Kọ́ríńtì kínní orí 12, ẹsẹ̀ 12 sí 13. Ó ní nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Nítorí pé nínú ẹ̀mí kan lè a ti baptisi gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan náà. Praise the Lord. Níhìn la ti rí wípé Ọlọ́run ti sọ gbogbo wa di ẹyọ kan nínú Kristi Jésù. Níbẹ̀ ni a ti ṣe àpapọ̀ èdè tó clear, èdè tó yé ni yékéyéké láti sọ wípé àti kèfèrí, àtàláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun, àtàláwọ̀ pupa, a sọ wá di ẹyọ kan nínú Kristi. Now, àwa ń sọ̀rọ̀ wípé kí là ń pè níjọ. Èyí yàtọ̀ sí wípé bóyá àwọn kan kan ṣàdédé kóra wọn jọ síbì kan. Àwọn wo là ń pè níjọ ti Kristi? Àwọn tó gba Kristi ní Olúwa wọn àtolùgbàlà wọn. Ẹ já kíyèsí o, ara àwọn nǹkan kan ń bì. Ó nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan, gẹ́gẹ́ bí ara ti jẹ́ ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan náà ni. Mo lo àpẹẹrẹ kan fún wa níjẹ̀jọ. Mo ní sáà lè fẹ́ lọ síbì kan ká fi etí wa sílé, tàbí ká sọ wípé ẹsẹ̀ ọ̀tún mi ni mo fẹ́ kọ́ lọ, jẹ́ n fẹsẹ̀ kejì kí n fi sílé. Só ṣeéṣe ni? Kò ṣeéṣe, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló jẹ́ wípé kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. A lè yára lọ́tọ̀ọ̀tọ̀ ká sọ wípé a fẹ́ ya ẹ̀yà kan sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí náà, bẹ́ẹ̀ ni Kristi. Nítorí náà, nípa ẹ̀mí kan ni a ti baptisi gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Gíríkì. Èyí ni àwọn orílẹ̀-èdè tí wọ́n yàtọ̀ sí Júù nínú ètí Nàìjíríà táwa wà yìí jẹ́ kan bẹ̀. Ìbáà ṣe ẹrú tàbí òmìnira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí a ṣe kà nínú ibi tí a kà yìí. Nípa èyí ni a ti lóye wípé baptísímù ti ẹ̀mí ni ó sọ gbogbo wa di ọ̀kan nínú ara Kristi. Praise the Lord. Èyí yàtọ̀ sí ìrìbọmi tómi tí wọ́n á kóyàn lodò lọ rì bí ìgbèyàn bá lọ rì gẹ́, bí ìgbèyàn lọ rí pákí. Ẹni tí ò tí ì nígbàlà tán lọ rèé rìbọnú omi, ìgbé ayé bí ìgbà téèyàn bá rí ẹ mọ̀ béèyàn bá rí pákí, ẹ̀yin ń pè ní pákí ń bì nílùú òkè, àwa máa ń pè lẹ́gẹ̀ẹ́. Téèyàn bá dà sínú omi tó pẹ́ nínú omi, tẹ́ ẹ bá fà jáde báyìí, á ti rọ̀. Lẹ́yìn rírọ̀ yẹn, á rí i pé á máa rùn ni. Bẹ́ẹ̀ láyé tí ò tí ì gba Jésù Kristi tí wọ́n lọ rè rí bọmi, bẹ́ẹ̀ láyé rẹ̀ ó rí, bẹ́ẹ̀ láyé rẹ̀ ó rí.
So ìrìbọmi ti tẹ̀mí nípa ti ìjẹ́wọ́, nǹkan kan ní mú wa sọ pé a fẹ́ gba Jésù lólúwa àtolùgbàlà. Tó bá jẹ́ ní tó tinú ọkàn wa wá, ọjọ́ tá a ti sọ pé mo gba Jésù lólúwa àtolùgbàlà, iṣẹ́ kan ti ṣe nínú ayé wa. Àárí sójú, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Nípa èyí láti rí i pé a sọ wá di ara kan nínú Olúwa. Nítorí èyí ni a fi rí i kedere pé ìjọ Kristi ó fìdí múlẹ̀ títí di ọjọ́ Pentecost. Now, ọjọ́ tí iṣẹ́, ẹ má gbàgbé pé ńgbà tí Jésù Olúwa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ti kọ́kọ́ sàsọtẹ́lẹ̀ láti pasẹ̀ ìjẹ́wọ́ èyí tí Pétérù tó ṣe nípa Jésù pé ìwọ ni Kristi, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, tí Jésù sọ wípé lórí àpáta yìí ni èmi yóò kọ́ ìjọ mi lé. Ẹgbẹ́dẹ̀ yẹn, wọ́n túmọ̀ yìí pé ìjọ kèétí ìṣe kí ni o, kèétí ìkọ́, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe kí ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ni. Ó ní lèmi ó kọ́ ìjọ mi lé. Now, mo wá fẹ́ béèrè ní ìsìn kẹ́kọ̀ọ́ ilé yé wa tẹ̀síwájú. Ǹjẹ́ ìgbà tí Jésù ń sọ̀rọ̀ yìí, Pétérù ti dọmọ ẹ̀yìn rẹ̀ àbí ò ti dọmọ ẹ̀yìn ẹ̀? Ǹjẹ́ Pétérù nìkan ló jẹ́ ọmọ ẹ̀yìn Jésù nígbà náà? Kí ló dé tí Jésù ò pe àwọn tó jọmọ ẹ̀yìn rẹ̀ nígbà yẹn kó pè wọ́n níjọ nígbà yẹn, tó fi sọ wípé èmi ò kọ́, àbí àwọn míì tó ló pè níjọ tó lóun ọkọ̀? Ó túmọ̀ sí wípé iṣẹ́ yẹn ó ń ṣe kí ni o, ó ń ṣẹ̀ṣẹ̀ mú un bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fìdí ètò yẹn, ètò tó ti wà láti ọjọ́ tó ti pẹ́, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fìdí ètò yẹn múlẹ̀ ni. Ìfilọ́lẹ̀ iṣẹ́ yẹn gangan ó ti ń súnmọ́ àkókò èyí tí iṣẹ́ yẹn parí ní ọjọ́ Pentecost. Now, àwọn àlàyé díẹ̀díẹ̀ díẹ̀ kan wà ń bẹ̀ yẹn èyí tí màá gbìyànjú láti ṣe ní kúkúrú, torí ó ṣeé ṣe ká ní ìbéèrè. Màá fẹ́ láti gba àwọn ìbéèrè wa. Ẹ já síwèé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 1, ẹ já wo ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 5 láti so papọ̀ mọ́ àlàyé yìí kó lè yé wa dáadáa. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 4 àti 5 sọ wípé nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Bàbá, èyí tí ó wí pé ẹ̀yin ti gbọ́ lí ẹnu mi. Ó túmọ̀ yìí pé ìlérí ẹ̀mí mímọ́ kìí ṣe Jésù ló kọ́kọ́ ṣe fún wọn. Àwọn wòlíì ìgbàanì náà ti ṣe kí ni? Wọ́n ti sọ nípa rẹ̀, ṣùgbọ́n Jésù náà tó sọ nígbà tó náà dé. Ẹ já wá wo ẹsẹ̀ 5. Ó ní nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisí, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisí yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Now, níbí yìí, iṣẹ́ nípa ìjọ tá à ń sọ yìí, ó ti ṣe kí ni o? Ó ti ń bẹ̀rẹ̀ bọ̀, ó ti ń bẹ̀rẹ̀ bọ̀ pé ìlérí tí bàbá ti ṣe yẹn o, kò ní pẹ́ mọ́ láti ìsìn látòní yìí, ẹ máa retí ẹ̀. Nígbà tí Jésù fẹ́ máa gòkè lọ ló ń ṣe àlàyé lè. Ẹ já wá padà sí orí 2, Ìṣe àwọn Àpọ́stélì orí 1 sí ẹsẹ̀ 4. Ó ní nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Praise the Lord. Níhìn yìí, ó ní àlàyé tí mo ṣe síwájú wípé nígbà tá a kà nínú ìwé, a máa tẹ̀síwájú ká lè parí, mi ìfẹ́ ká tún ṣe ẹ̀kọ́ ìkù. A sọ wípé a fi baptísímù kan nínú baptísímù kan náà la fi baptísí gbogbo wa. Ibí ni ìbaptísí yẹn ti ṣẹlẹ̀. Ibi tí mo kà yìí, ìwé ìṣe àwọn àpọ́sítélì, níbẹ̀ ni gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èdè titun sọ̀rọ̀ nígbà náà gẹ́gẹ́ bí àmì pé a so yín pọ̀ ṣọ̀kan. Júù, Hélénì, Gíríkì, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ èdè.
Gbogbo orílẹ̀-èdè ayé nígbà náà ló ní aṣojú ní ibi tí àwọn àpọ́stélì, bí àwọn èèyàn mímọ́ kórajọpọ̀ sí nígbà náà, torí pé ó jẹ́ ọdún kan èyí tí wọ́n máa lọ rèé ṣe lọ́dọọdún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń pè ní Pentecost. Ọdún tí wọ́n máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Ọlọ́run wá jẹ́ kí ó bọ́ sí àkókò yẹn ní ẹ̀mí mímọ́ ló sọ̀kalẹ̀, èyí tó jẹ́ pé gbogbo aṣojú ẹ̀yà àtorílẹ̀-èdè, gbogbo àwọn orílẹ̀-èdè ó ní wọ́n ní aṣojú níbẹ̀ lọ́jọ́ náà. Látìgbà yìí ó ní iṣẹ́ ìfìdímúlẹ̀ ohun tí Jésù lóun ó ṣe ló ti hàn kedere wípé ìjọ ti dèyí tí a gbìn, ìjọ di èyí tá a fìdí rẹ̀ múlẹ̀, ìjọ di èyí tí èdìdì ẹ̀mí mímọ́ ṣe kí ni o, ó gbé kalẹ̀. Àṣeparí ẹ̀ ṣẹlẹ̀. Yẹn ni wípé ìrìbọmi ti ẹ̀mí mímọ́ ó ní ó sọ gbogbo wa pọ̀, ló so wá gẹ́gẹ́ bí n tí Jésù Kristi Olúwa ti ṣèlérí tó ti sọ fáwọn ọmọ ẹ̀yìn. Ẹ̀mí mímọ́ dé báyìí, ó ṣe kí ni o, ó so gbogbo wa pọ̀ ṣọ̀kan. Gbogbo àwọn tí Ọlọ́run ti ń farahàn lọ́kọ̀ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé nínú àwọn àpọ́stélì àwọn kan ń ṣiyèméjì, àwọn kan ń ṣe bákan, ojú gbogbo wọn wá rí i pé nítòótọ́ Ọlọ́run ti ṣe kí ni o, ó ti so àti kèfèrí àti Júù àti Hélénì, ó ti so wá papọ̀ nínú ẹ̀mí kan ṣoṣo tá à ń pè lẹ́mìí mímọ́. Ẹ kí hallelujah o. So èyí ni orí ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà látọ̀dọ̀ Jésù. Àlàyé yìí ni ó mú iyèméjì kúrò nínú ọkàn wa nípa ọjọ́ tí ìjọ bẹ̀rẹ̀. Èyí ni ọjọ́ Pentecost. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn onímọ̀ Bíbélì kan wọ́n ń ṣàlàyé wípé ìjọ ti bẹ̀rẹ̀ ṣáájú ọjọ́ Pentecost, ṣùgbọ́n pẹ̀lú àpẹẹrẹ àti àlàyé tí a rí nínú ẹjá wòwe Éfésù, ẹjá kíyèsí nǹkan kan nínú ìwé Éfésù orí ìkẹrin, ìwé Éfésù orí kẹrin, ẹjá wo ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkẹfà. Éfésù orí 4, ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6. Ó ní ara kan ní bẹ̀ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan, Ọlọ́run kan àti bàbá gbogbo ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú yín gbogbo. Ó túmọ̀ sí wípé ẹ̀mí mímọ́ òun ló ṣe kí ni o, òun ló ó ní èdìdì, ó ní okùn tó so gbogbo wa papọ̀. Ẹ kí hallelujah. Ìsọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ ní okùn èyí tó ṣàfihàn tó so gbogbo wa papọ̀. Ọjọ́ Pentecost sì ni ẹ̀mí mímọ́ yìí ṣe kí ni o, ló sọ̀kalẹ̀, ló farahàn. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fi èdè titun sọ̀rọ̀ ní àmì wípé gbogbo wọn ti gba ẹ̀mí kan náà gẹ́gẹ́ bí n tí a rí ń bì í. Nítorí náà eyín ó jẹ́ bí ọdún bóyá bí 33 ọdún, that is 33 AD. Ní nǹkan bí ìparí oṣù karùn-ún ọdún náà, ó ní Paul ń ṣàlàyé nínú ìwé rẹ̀ sí àwọn ará Róòmù lórí 12. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Paul sọ fún wa. Ẹ jẹ́ á gbọ́ nǹkan kan tí Paul sọ nínú ìwé Róòmù orí 12. Mò ń sáré nítorí àkókò, mi ì fẹ́ gbà wá ní àkókò nítorí ìbéèrè. Róòmù orí 12, ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní bẹ́ẹ̀ lé àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ẹ ti gbọ́ báyìí. A jẹ́ púpọ̀ ní bá a ṣe ń wò wá lójú báyìí, ṣùgbọ́n ara kan náà ní gbogbo wa. A sopọ̀, bẹ́ẹ̀ ni a ṣe é yà lọ́tọ̀ọ̀tọ̀, a ṣe é yà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni ó bá ya ara ẹ̀ sọ́tọ̀ ni. Ìdí nu tí Jésù Olúwa sọ wípé ẹnikẹ́ni tó bá ya ara rẹ̀ sọ́tọ̀, ó ní bí ẹ̀yin bá ya, ó ní ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè so nǹkan. A ò lè so nǹkan kan, nítorí pé ìjọ jẹ́ ara tí ó kún fún ẹ̀yà púpọ̀, ó sì jẹ́ alààyè ẹ̀yà.
Àwọn ẹ̀yà ara kìí ṣe ẹ̀yà ara tó ti kú, ṣùgbọ́n èyí tó ṣe kíni tó wà láàyè, kìí ṣe èyí tó ti gbẹ, kìí ṣe ẹ̀yà ara tó yẹ pé bá a bá ń ṣe nǹkan sí kò lè mọ́ lára rárá. Ó jẹ́ ẹ̀yà ara tó wà láàyè. Bí nǹkan kan bá mú wa létí, gbogbo ara wa mọ̀ pé nǹkan kan mú etí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bí nǹkan kan bá mú wa ní ọmọ ìkasẹ̀, ọmọ ìka tó kéré jù nínú ẹsẹ̀ wa, tí nǹkan kan bá mú, gbogbo ara wa mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ara Kristi, bẹ́ẹ̀ náà ló jẹ́. So a jẹ́ ẹ̀yà ara tó jẹ́ pé kò ṣeé yà lọ́tọ̀ọ̀tọ̀. Èyí fi hàn pé kì í ṣe àkójọpọ̀ ẹgbẹ́ là ń pè níjọ. Ìjọ ti Jésù tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ kì í ṣe àkójọpọ̀ ẹgbẹ́ kan pé ẹgbẹ́ mímọ́. Now, tá a bá fẹ́ pè ní ẹgbẹ́ mímọ́, á pè ẹgbẹ́ Jésù ńgbà náà, ẹgbẹ́ àwọn tó jẹ́ ti Jésù. So Jésù náà ló lórí ẹgbẹ́ wa, àwọn ẹgbẹ́ mímọ́ tó ń lọ sọ́run tí Jésù ń bọ̀ wá kó. Nítorí náà, a ò lè yára wa lọ́tọ̀ọ̀tọ̀, ká yára wa lọ́tọ̀ọ̀tọ̀. Baptísímù kan, òun náà ló baptisi wọn lọ́jọ́ Pentikọ́stì. Ọlọ́run kan náà, ìrètí kan náà ni gbogbo wọn jọ ń ní. Ìgbà tí ìrètí yẹn sì dé, ó pín ara rẹ̀ sórí gbogbo wọn, ó kárí wọn nígbà náà. Kò yọ àwọn kan sílẹ̀, kò sọ pé àwọn eléyìí aláwọ̀ funfun làwọn eléyìí, àwọn eléyìí pupa làwọn eléyìí, dúdú làwọn eléyìí, kò ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó pín ara rẹ̀ sórí olúkúlùkù wọn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Èyí fi hàn pé kì í ṣe àpèjọ ẹgbẹ́ kan, ṣùgbọ́n ohun alààyè ni. Ohun tí à ń pè ní ìkójọ, tí à ń pè ní organization, ní àwọn ẹyọ ohun tí a kójọpọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀kùn, fèrèsé, òrùlé ilé àti àwọn nǹkan míì tó yẹ pé bọ́kàn bá bàjẹ́, a lè fi kan pààrọ̀ ẹ̀. Ṣùgbọ́n ní tìjọ ti Kristi kò rí bẹ́ẹ̀. Ní tìjọ ti Kristi kò rí bẹ́ẹ̀. So kìí ṣe bí àwọn nǹkan kan tá a tò jọ papọ̀. Àwọn kan wọ́n máa ń wí pé ìjọ ohun tí ò jọra wọn. Now, nínú èdè míì, orí ó yàtọ̀ fẹ́sẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ ó yàtọ̀ fún etí. Apá gan, apá àtẹsẹ̀ fẹ́ẹ́ jọra wọn, ṣùgbọ́n wọn èé ṣe nǹkan kan náà. Iṣẹ́ wọn yàtọ̀, ìrísí wọn yàtọ̀, wọ́n lè fẹ́ẹ́ jọra. Bẹ́ẹ̀ náà la yàtọ̀ ọ̀tọ̀ nínú ẹ̀yà ara lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, kálukú ló ní iṣẹ́ tiẹ̀ tí ó ń ṣe. Kì í ṣe wípé bóyá nìkan lè ṣàdédé yọra ìṣẹ́gbẹ́ kan kó sọ wípé bóyá ẹ̀yin yòókù ẹ máa lọ, tàbí pé ẹ kàn jẹ́ amúlé ìkú ò. Orí ò ṣeé yọ kúò ká sọ wípé ọ̀dà orí ọ̀dà mẹ́ẹ̀já yorí kúò. A lè yọ Jésù Kristi kú. Jésù lórí fún gbogbo ìjọ. Tá a bá ti yọ Jésù kúò, kì í ṣèjọ mọ́. Àbí odidi ara ẹnìkan tá a bá gé orí kò ń bẹ̀, ṣé èèyàn lẹ́tọ̀ọ́ máa pè? Kí làá máa pè yẹn? Ó ti dòkú, à ní ìpele èèyàn mọ́. Ó lè jẹ́ èèyàn lánàá, ṣùgbọ́n gbà tí orí ti kú òun bẹ̀, kò é ṣe èèyàn mọ́, ó ti di òkú nìyẹn. Ó ti di òkú nìyẹn. Nítorí náà, ẹ̀yà ara Jésù ó jẹ́ ẹ̀yà púpọ̀, èyí tó jẹ́ wípé ara kan ṣoṣo náà ló ní gbogbo ẹ̀yà yẹn. Ó dàbí ẹ̀yà ara ènìyàn tó jẹ́ pé kò sọ́gbọ́n kankan tá a lè dá sí láti yà lọ́tọ̀ọ̀tọ̀, tí a kò lè yà kúrò nínú ara wọn. A kò lè mú ojú tàbí etí tàbí ẹsẹ̀ tàbí ẹ̀yìn kúrò nínú ara láì pa àwọn ẹ̀yà yòókù lára, àti pé ẹ̀yà ara kan yóò jùnà. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀. A lè lọ ibì kan ká pé ẹ dákun, mo gbàgbé ẹsẹ̀ mi sí, mo lọ sí kọ́ láàárọ̀, mo gbàgbé ẹsẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ọlọ́kọ̀ wo ní lọ sọ́nà Ṣàngó, ìgbà tí mo jókòó lórí síìtì, obìnrin tó sì jókòó lẹ́gbẹ̀ẹ́ mi kò sì wá rán mi létí pé mo ti gbàgbé ìdí mi sórí ìjókòó. Kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò sì lè ṣeé ṣe bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ara wa náà.
A lè yà kúrò lọ́dọ̀ Kristi tá a bá ti di ara ìjọ Kristi. Nítorí èyí náà ni a fi rí i pé fún Kristi láti pàdánù ẹ̀yà ara kan nínú ara rẹ̀ tí í ṣe ìjọ yóò jẹ́ pípàdánù gbogbo ara rẹ̀. Ó túmọ̀ pé bí nǹkan kan bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ nìkan bá fà wá lẹ́sẹ̀ ní ìsìn, ọ̀dà ẹ̀jẹ̀ àlù àpẹẹrẹ ní ìsìn, ká sọ pé èèyàn ń lọ níbì kan, tàkúté wá mú èèyàn lẹ́sẹ̀, bó lẹ́ni tó ń lọ mọ́, kò lè lọ́bì kan mọ́. Ẹsẹ̀ tí tàkúté ti mú, tí nǹkan ti dì mú, ẹsẹ̀ yẹn ti di gbogbo ara yẹn mú papọ̀. Ó ti di gbogbo ara yẹn mú papọ̀. Ìdí nìyẹn tí àwọn àbùkù kùdìẹ̀kudiẹ bá wà níbì kan, á ti mọ̀ wípé ń rọ́ nǹkan kan ń ṣẹlẹ̀ ń bì. Àwọn tó máa ń fún wa ní òye àti ìmọ̀, bóyá ìṣòro kan ṣẹlẹ̀ níbì kan, tá a bá wò pé kí ló dé, nǹkan báyìí, nǹkan báyìí, ńrọ́ Jésù èsì adití. Bí ọba nídìí, àwọn bàbá wa ní obìnrin kan jẹ́ kúmólú. Ibi tí obìnrin bá ti ń jẹ́ kúmólú, a jẹ́ pé olú tó wà nídìílé wọn, ikú ti mú lọ ni lè di pé olú kò bẹ̀yìn. Obìnrin èjẹ́ kúmólú. Nítorí náà, ẹ̀yà ara Kristi ohun ìjìnlẹ̀ ńlá ni. Àwọn kan wọ́n sọ wípé Júù tàbí àwọn kan, wọ́n sá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n àti Júù àti Hélénì, gbogbo wa àpapọ̀ adi ara kan nínú Kristi. Nítorí èyí ni a fi rí i pé fún Kristi láti pàdánù ẹ̀yà ara kan nínú ara rẹ̀ tí í ṣe ìjọ yóò jẹ́ pé pàdánù gbogbo ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọ tí í ṣe ẹ̀yà ara Kristi kò lè kú, nítorí pé a kò tí ì rí kí a sọ òkú ara ká so papọ̀ mọ́ alààyè orí. Hallelujah o. Now, bí Kristi ò ṣe lè kú, bẹ́ẹ̀ náà níjọ Kristi náà ò lè kú. Ẹ gbọ́ àlàyé tí a sọ ń bí yìí o. A gbà pé Kristi ò lè kú mọ́. Ẹni ó bá ti di ti Kristi náà, òun náà ti gba ìyè àìkú, ó ti wọnú ayé tiẹ̀ náà. Èyí ni máa ń fún wa ní ìdánilójú tá a fi máa ń sọ kò sí nǹkan kan tó lè yà wá. Bíbélì wípé kí ni ó yà yín kúrò nínú Kristi? Kí ni ó yà wá kúrò lọ́dọ̀ Kristi? Kò sí nǹkan tó fẹ́ yà wá kúrò lọ́dọ̀ Kristi. A gbọ́dọ̀ mọ̀ wípé Jésù Olúwa ò lè kú mọ́, àwa náà ò lè ṣe kí ni o, a lè kú mọ́. Ìjọ Kristi jẹ́ ibi alààyè. Ẹ jẹ́ kí n parí síbí. Bẹ́ẹ̀ ni ìjọ tí í ṣe ẹ̀yà ara Kristi kò lè kú. Ok, Kristi gẹ́gẹ́ bí orí tiwa, ó wà láàyè, kò sì lè kú mọ́, nítorí ó sọ fún wa nínú ìwé Ìfihàn wípé èmi ni ẹni tí ó ń bẹ láàyè tí ó sì ti kú. Ó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti wà láàyè. A gbé sin sínú ibojì, ó sì jíǹde ní ọjọ́ kẹta. Ó ní sì kíyèsí, mo wà láàyè títí láé. Ìyẹn onírò ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 18 ló ti sọ yẹn. A sì tún rí nígbà tí Kristi, ẹni tí í ṣe ìyè wa, yóò farahàn, ó ní nígbà náà àwa náà a ó farahàn pẹ̀lú rẹ̀, gẹ́gẹ́ bí ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 4 ti sọ. So Jésù Kristi kò kàn fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ìjọ nìkan, ṣùgbọ́n ó fi ilẹ̀ fún jọ. Kìí ṣe pé ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ìjọ, ṣùgbọ́n ó fi ilẹ̀ fún jọ. Jésù fún ọ lẹ́mìí ẹ̀. Jésù fún wa ní ẹ̀mí rẹ̀. Kìí ṣe pé Jésù kú nítorí wa nìkan, ṣùgbọ́n ó kú fún wa. Jésù kú fún mi. Bí wọn náà bá mọ̀ pé Jésù kú fún ọ, pé kìí ṣe wípé bóyá nítorí ipò ọ̀sẹ̀, kìí ṣe pé bóyá ìyà ẹ̀ṣẹ̀ tí ọ̀kan Jésù, no. Jésù rí wípé a ti di ti tòun, ìyà wa ó ṣe kí ni o, ó gbà sórí ara ẹ̀, ó jẹ́ ìyà yẹn mọ́. Ìyà tí Jésù ti jẹ, èmi ò tún lè padà jìyà yẹn mọ́. Ikú tí Jésù ti kú, èmi ò tún lè padà kú ikú yẹn mọ́. Nítorí náà, táwa náà bá gbà bẹ́ẹ̀, ní tí Jésù Kristi ṣe fún wa ní, Jésù Kristi kò kàn fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa, ó fara rẹ̀ sílẹ̀ fún wa. Kò tí ì sí ohun tí a ṣe fún Jésù Kristi gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wa èyí tá a lè sọ pé ó ṣe ẹ̀tọ́ ní tí Jésù ṣe fún wa. Kí la ṣe? Kí sì la lè ṣe tá a lè fi wé ní tí Jésù Olúwa ṣe fún wa? Kò tí ì sí ní tá a lè ṣe. Nítorí náà, kí ni ìwọ náà lè ṣe tó o lérò wípé á ńlá dúdú tí mo ṣe fún Jésù, Jésù ò sì gbọ́ tèmi? Á ọ̀tanra rẹ. Ní tí Jésù ti kọ́kọ́ fi sílẹ̀, ó ju tó o lè ronú nípa ẹ̀ lọ.
Pé a gbàdúrà tàbí pé à ń béèrè nǹkan kan kò tí ì tẹ̀ wá lọ́wọ́, eyín ò tó láti sọ pé a fẹ́ kọ Jésù lẹ̀. Ó túmọ̀ sí wípé àti ìdí ti Jésù tẹ́lẹ̀. Ẹ wo àwọn àpẹẹrẹ àlàyé tí mo ṣe fún wa yẹn. Kò ṣeé ṣe kó rí ó ti wá kú kára yòókù ó wà láàyè, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni ara ò lè jókòó kó wá jẹ́ pé orí nìkan ni ó wà láàyè, yóò máa gbókùú ara kí, kò possible bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, ìjọ ó ní ara Kristi, Kristi ní orí ìjọ, Kristi àti ìjọ jẹ́ ara kan ṣoṣo. Ẹ ké hallelujah. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ níbi láti dúró láàárọ̀ yìí. Bóyá a níbèrè kan tàbí méjì